Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ wá bá mi gbọ́ ibi tí Nàìjíríà ń lọ lábẹ́ ìṣèjọba President Tinubu. Ibo la ti ń bọ̀, ibo la ń lọ nígbà tí ààrẹ Tinubu ti wọlé? Ẹ̀yin náà, ẹ jẹ́ a tẹ́tí sílẹ̀ ká gbọ́. Ṣẹ́rí ní abẹ́ ìṣèjọba President Bola Ahmed Tinubu, ètò ọrọ̀ ajé wa, ẹ má jẹ́ kó yà yín lẹ́nu tí bá sọ àwọn nǹkan kan pé ètò ọrọ̀ ajé wa ó ń dàgbà gidi gan. Eré tó ń gbé sáré lọ sí òkè kò ń ṣe kékeré. Ẹ máa wo bó ṣe ń ṣẹlẹ̀. Ṣẹ́rí ètò ọrọ̀ ajé wa ó ń dàgbà ju ètò ọrọ̀ ajé ilẹ̀ Amẹ́ríkà lọ. Ẹ jọ̀ọ́, ẹni tó bá ní pé bóyá irọ́ ni àbí irọ́ kọ́, tí ẹ̀yin náà bá ní ròyìnròyìn lọ́kàn yín pẹ̀lú tí mo sọ yìí, ẹ gbé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín, ẹ ṣí orí ayélujára, ẹ ṣí Google kí ẹ béèrè. Ètò ọrọ̀ ajé ilẹ̀ Nàìjíríà ó ń dàgbà sókè ní yárayára ju tilẹ̀ Amẹ́ríkà lọ, ju ti United Kingdom lọ, ìyẹn Wales ní England, gbogbo wọn, United Kingdom, ó ń dàgbà jù lọ. Ó ń dàgbà ju ti ilẹ̀ Canada lọ. Ó ń dàgbà ní yárayára ètò ọrọ̀ ajé wa ju ti ilẹ̀ Germany lọ, ìyẹn ní abẹ́ Tinubu. Kódà owó wa tí wọ́n máa ń pè ní GDP growth yẹn, láàrin ọdún 3 tí Tinubu sì lò báyìí tó ń lọ sí kẹrin, ó ti lé ní $67 billion. Ìgbà tí wọ́n dẹ̀ gbà kò tó $20 billion là ń sọ o. Bó ṣe ṣe ètò ọrọ̀ ajé yẹn láàrin bíi ọdún 3, ó ti ju $67 billion lọ. Yẹn GDP growth wa, ó ti jù bẹ́ẹ̀ lọ. Gẹ́gẹ́ bí World Bank, World Bank ló gbélé jáde. World Bank ó ní pé Nàìjíríà òun ni second largest manufacturing base in Africa. Ìlú tó wà ní orílẹ̀-èdè kan ní ilẹ̀ adúláwọ̀ ní Áfíríkà wa yìí tó jẹ́ pé wọ́n ń ṣe nǹkan jáde, manufacturing base, wọ́n ti ń ṣe nǹkan tó wúlò fún àwùjọ tí wọ́n ń ṣe. Ìlú kan péré ló wà lókè wa, èyí tó jẹ́ Egypt, táwọn náà ní manufacturing base tó jẹ́ $59.6 billion ní manufacturing kìíní wọn tó mú wọlé wá, ìyẹn ní Áfíríkà, léyìí tó dẹ̀ jẹ́ pé Nàìjíríà jẹ́ $55.7 billion. A sí ní ẹlẹ́ẹ̀kẹta tẹ́lẹ̀ o. Consumer ní wá, àìrí nǹkan ṣe jáde nìyẹn lábẹ́ ìjọba tó wà ń bẹ̀ àtàwọn tó ti ń ṣèjọba bọ̀ kó tó di orí Tinubu yìí. Ìhun tí mo sọ ni pé manufacturing input ohun tó manufacturing base wọn, títí ilẹ̀ Egypt 59.6 billion, ó fẹ́ gbé 60, títí Nàìjíríà jẹ́ 55.7. Àwa dẹ̀ ní number 3 lẹ́yìn South Africa tẹ́lẹ̀. A ti dàgbàsókè nínú bá ṣe ń ṣe nǹkan tẹ́lẹ̀ ju bá ṣe ń ṣe nǹkan lọ tẹ́lẹ̀ kó tó di pé ààrẹ Tinubu wọlé. Nígbà kan rí, Egypt number 1, South Africa number 2, àwa la wà ní number 3. Ẹ̀yin ẹ wò wọ́n bá ọdún tí ààrẹ Tinubu fi wọlé, òun ti wà ní number 2, ó ti já South Africa, ó dẹ̀ ń gbẹ́nu tọ Egypt báyìí lókè ló ó ń gbẹ́nu tọ̀, ó ń súnmọ́ ni, torí ìṣọwọ́ tá a fi ń dàgbà sókè ó ń pọ̀ ju títí ilẹ̀ Egypt lọ. Ìdí rèé tó jẹ́ pé iṣẹ́ rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó di títí di 2023, àwa ní the largest importer of petrol ní ilẹ̀ Áfíríkà. Àwa là ń ra epo rọ̀bì tí wọ́n ti ṣe tó ti tún rọ epo petrol, àwa là ń rà jù ní ilẹ̀ Áfíríkà. Ẹ mọ̀ pa pọ̀ dáadáa, a dẹ̀ ní ọkọ̀ ojú pópó tó pọ̀ tó ń lo petrol àti àwọn oríṣiríṣi nǹkan ìrìnnà tó ń lo petrol, àwa là ń rà jù. Àmọ́ nísìn, àwa là ń ta síta jù ní gbogbo West Africa. Àwa là ń rà jù tẹ́lẹ̀ láyé West Africa sí, àwa là ń tà síta jù, ìyẹn ní ọdún 2026 tá wà yìí. Ṣé dàgbàsókè ń bá wa bí ò bá wa? Ó ń bá wa. Ṣé wá ní gbogbo ìgbìyànjú yìí, gbogbo àtúntò ètò ọrọ̀ ajé ilẹ̀ wa Nàìjíríà, orílẹ̀-èdè wa Nàìjíríà yìí, ìdí nìyẹn tó fi jẹ́ pé àwọn International Monetary Fund, IMF, wọ́n dárúkọ ilẹ̀ Nàìjíríà yìí pé òun ní ẹlẹ́ẹ̀kẹfà, orílẹ̀-èdè ẹlẹ́ẹ̀kẹfà tó ń contribute sí global GDP growth, ìyẹn lọ́dún tó kọjá, 2025. Wọ́n rank wa as the number, IMF listed Nigeria as the sixth largest contributor to the global GDP growth in 2025. GDP growth wa, àwa lẹ́lẹ́kẹfà tá sí gbogbo GDP growth ilé ayé. Nàìjíríà ló ń contribute lẹ́lẹ́kẹfà, àti number 1 to 20 tẹ́lẹ̀tẹ́lẹ̀. Kí ló fà á? Àti ní ìjọba tó ń ṣe àtúntò léyìí tó dẹ̀ mú èsì tó dá wá. Kódà ǹgbà tí IMF gbé ọ̀rọ̀ yìí jáde, Elon Musk náà sọ, ó sì dunnú sí pé ah, òun ò lérò pé ìlú kan lè wà láfíríkà tí ètò ọrọ̀ ajé wọn Máa lọ sókè bíi ti Nàìjíríà ṣe ń lọ sókè. Mo fẹ́ kẹ́yìn náà wo Nàìjíríà ní apá ibi tó dáa àti ojú tó dáa. Ẹ má wo lójú àwọn tó ń fẹnu bàjẹ́. Ilẹ̀ Nàìjíríà ń dàgbà sí. Ẹ jẹ́ ká ní sùúrù. Ẹ bá ń rí dáadáa, ó ní irú ibi tí wọ́n ti lọ ń gbọ́ ìròyìn tiẹ̀, òun ló dìtà. Bó bá jẹ́ ìròyìn àwọn alátakò ló ń gbọ́, wàá rò bíi pé kò séèyàn láyé mọ́ Nàìjíríà, pé wọ́n ti pa gbogbo wa tán ni, àbí ebi ti pa wá tán. Àmọ́ tó bá ń gbọ́ ìròyìn ìlọsíwájú, ìlọsíwájú tó bá dẹ̀ ń gbọ́, a máa mú ìlọsíwájú bá làákàyè àti rorí ẹ̀. Wàá mọ̀ pé opportunity, àǹfààní, àyè àti sóríire ó sílẹ̀ Nàìjíríà báyìí fún àwọn tó mọ nǹkan ṣe. Ìwọ náà máa sùn lé. Ẹ ṣé gan. Ẹ bá mi share, kẹ́ like, kẹ́ follow, kẹ́ subscribe ní Facebook àti YouTube mi. Ẹ ṣé gan.